Ló dàbí rẹ̀?
Ẹ káàbọ̀ sórí ètò wa, Àkókò Oore Ọ̀fẹ́, ètò tí ìjọ Ìràpadà The Redeemed Christian Church of God Victory Temple gbé kalẹ̀ fún gbogbo onígbàgbọ́ pátápátá jákèjádò àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá látàrí ètò ti ọ̀sẹ̀ tó kọjá bó ṣe ṣe ọkàn àti ara yín lóore. Ẹ máa bá wa ká lọ.
Dàbí rẹ̀?
Ògo ni fún Ọlọ́run alágbára wa, ọba wa, Alpha àti Omega, ẹni ìṣíwájú, ẹni ìkẹyìn, ẹni ìbẹ̀rẹ̀, ẹni òpin. Àwa fi gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá àti ìdúpẹ́ fún Olúwa ní wákàtí. Olúwa, ẹ gbọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. A dúpẹ́ gidigidi gidi lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a tún ní láti wá sórí ètò Àkókò Oore Ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá la rí gbà, ẹ̀yin ará, fún ìwàláyé, fún ìwàláàyè, fún ìwàláàyè wa. Ògo ni fún orúkọ Olúwa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Jésù Olúwa wa, àmín. Àkórí ìbánisọ̀rọ̀ tòní ni olùrànlọ́wọ́ ńlá, olùrànlọ́wọ́ ńlá. Kí n tó lọ sínú ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yìí, a ó ní àǹfààní láti kọ orin. Orin náà ni pé dìde fún ìrànlọ́wọ́ mi, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Má wò mí níran, má ṣe kọ̀ mí sílẹ̀, dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀, dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. À ń gbàdúrà pé kí Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run ni olùrànlọ́wọ́ ńlá. Ọlọ́run ni olùrànlọ́wọ́ ńlá tí ó lè ran ẹ̀dá lọ́wọ́. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run ayé. Ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì orí 101. Ìwé orin Dáfídì orí 101, ẹsẹ̀ kìíní àti ìkejì. Ó kà báyìí pé èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ń béèrè ní ìbéèrè ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ẹsẹ̀ kejì, ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Tó náà, ẹ̀yin ará, ìrànlọ́wọ́ wa ó wà lọ́wọ́ Ọlọ́run tí ó dá ọ̀run àtayé. Kò sí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn kan, kò sí ìrànlọ́wọ́. Bíbélì wípé tí Ọlọ́run kò bá ràn ni lọ́wọ́, ènìyàn ò lè ràn ni lọ́wọ́. Nínú ìwé orin Dáfídì orí 137, orí 137, ó sọ fún wa wípé bí Olúwa kò bá kọ́ ilé, olùkọ́ ṣe wọ́n jí lásán ni. Bí Olúwa kò bá kọ́ ilé, ó sọ báyìí wípé orí 147, Psalm 127, ẹsẹ̀ kìíní, bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé, ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́ jí lásán, olùṣọ́ jí lásán. Bí kò ṣe pé Olúwa ẹlẹ́dàá ọ̀run ayé bá ràn ni lọ́wọ́, ẹ̀dá ènìyàn kò lè rí ìrànlọ́wọ́ gbà. Ògo ni fún orúkọ Olúwa. Àwọn Yorùbá wọ́n ní kìràkìtà ò dọ́là.
Ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Kìràkìtà ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan fúnni. Kí Olúwa Ọlọ́run aláàánú kó ràn wá lọ́wọ́. Àwọn òtítọ́ kan wà tí a fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìbánisọ̀rọ̀ yìí. Èkíní, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ̀dá kan kò lè dá ohunkóhun ṣe. Láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, ọmọ ẹ̀dá ènìyàn kò lè dá ohunkóhun ṣe. Ẹ jẹ́ ká wo inú ìwé Jòhánù orí 15. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 5. Ó sọ pé, èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíya ara yín kúrò ní ọ̀dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Ní yíya ara yín kúrò ní ọ̀dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Tí a bá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, a lè rí ìrànlọ́wọ́ ènìyàn gbà o. Fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Wọ́n tí a ń fi ìdí rẹ̀ múlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13. Ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Olúwa tó ń fi agbára kún mi. Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi tí ó ń fi agbára kún mi. Nínú ìwé mímọ́, ìwé àwọn ọba orí 6 ẹsẹ̀ 25 sí 27. Second Kings chapter 6 verse 25 to 27. Ọba Ahabu, ọba Ísírẹ́lì, ó rìn lọ́jọ́ kan. Obìnrin kan kígbe sí wípé, ọba, mò ń fẹ́ ìrànlọ́wọ́, ràn mí lọ́wọ́. Kí lọ́ba fi dáhùn? Ọba dáhùn wípé òun gan-an alára, òun ò ní ìrànlọ́wọ́ kankan tó lè ṣe fún ọmọ ẹ̀dá ènìyàn. Ó ní kò sí ìrànlọ́wọ́ o, òun gan alára òun wá ìrànlọ́wọ́. Ẹ̀yin ará, bí kò bá ṣe pé Olúwa ràn ni lọ́wọ́. Bíbélì sọ fún wa nínú ìwé àwọn ọba kejì orí 6 ẹsẹ̀ 25, ìyàn ńlá kan sì mú ní Samaria, sì kíyèsí wọ́n dòtí tó bẹ́ẹ̀ tí a fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà àti ìdá mẹ́rin òṣùwọ̀n kábù imí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. Ó sì ṣe tí ọba Ísírẹ́lì ń kọjá lọ lórí odi, obìnrin kan sọkún tọ̀ ọ́ wá wípé, gbà mí, olúwa mi ọba. Òun sì wí pé, bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ó gbé ti gbà ọ́? Láti inú ilẹ̀ ìpakà tàbí láti inú ebè èfúntí? Bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ó ti gbà ọ́? Ẹ̀yin ará, bí Olúwa kò bá gbà wá, bí Olúwa kò bá ṣe ìrànwọ́, kò sí ohun kan tí a lè dá ṣe nídọ̀yìn Ọlọ́run alágbára. Tó náà mo gbàdúrà pé kí Olúwa Ọlọ́run alààyè kó gbà wá, kó ṣàánú fún wa. Jésù Olúwa wa, àmín. Gbogbo ẹ̀dá ni ó nílò ìrànlọ́wọ́ nínú ayé. Gbogbo ẹ̀dá ni ó nílò ìrànlọ́wọ́ nínú ayé. Mo fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Òyìnbó ni o, ti dúdú ni o, ti funfun ni o, ọmọdé ni o, àgbà ni o, ọkùnrin ni o, obìnrin ni o, gbogbo ẹ̀dá ènìyàn pátá lórílẹ̀‐èdè àgbáyé ló nílò kíni? Ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ mo fẹ́ kí a fi ìdí òdodo yẹn múlẹ̀ wípé gbogbo ẹ̀dá ló nílò ìrànlọ́wọ́. Ìdí kejì tá a fẹ́ fi múlẹ̀, asán ni ìrànlọ́wọ́ ẹ̀dá. Asán lásán ni ìrànlọ́wọ́ ẹ̀dá. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn, ṣùgbọ́n fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run. Tá a bá wo ìwé orin Dáfídì orí 60 ẹsẹ̀ 11, orin Dáfídì orí 60 ẹsẹ̀ 11, a ó rí kà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ, ẹsẹ̀ 11. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, Nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ẹ̀yin ará, Bíbélì ló sọ bẹ́ẹ̀, a sì gbàgbọ́. Tá a bá wo ìwé Jeremáyà orí 17, ẹsẹ̀ 5 dé 8, ìwé Jeremáyà orí 17, ó sọ fún wa ní pé ká má gbẹ́kẹ̀lé ènìyàn, nítorí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Nínú ìwé Jeremáyà orí 17, ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 8, ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí wípé, báyìí ni Olúwa wí, ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀, ẹni tí ọkàn rẹ̀ sì ṣí kúrò lọ́dọ̀ Olúwa. Nítorí pé yóò dàbí aláìní ní aginjù, tí kò sì rí i pé rere ń bọ̀, ṣùgbọ́n yóò gbé ibi ìyàngbẹ ilẹ̀ wọ́n nì ní aginjù, ilẹ̀ iyọ̀ tí a kì í gbé inú rẹ̀. Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá odò, ẹ̀bá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí oòrùn bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá. Bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. Kì yóò dẹ́kun láti máa so èso. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé ègbé ni fún ẹnikẹ́ni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀, tí ó fi ẹni tí ó fi ọkàn rẹ̀, tó mú ọkàn kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ẹ̀yin ará, ẹ má jẹ́ ká mọ́kàn kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè o. Ìkẹta òun ni wípé bí Ọlọ́run kò bá ran ẹ̀dá lọ́wọ́, ọ̀tá borí, ojú á ti ènìyàn. Bí Ọlọ́run kò bá ṣe kí ni o, kò bá ran ọmọ ẹ̀dá ènìyàn lọ́wọ́, ìtìjú máa bá ẹ̀dá ènìyàn. Ojú yóò ti ènìyàn kí ìtìjú tó dé, kí ẹ̀gàn tó dé. Lórúkọ Jésù, wàá rí àánú gbà, wàá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 9 ti sọ fún wa. Ìwé orin Dáfídì orí 9, ẹsẹ̀ 19. Orí 9, ẹsẹ̀ 19. Psalm 9 verse 19a. Ó sọ pé, Olúwa dìde, má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí. Jẹ́ kí a ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè níwájú rẹ. Olúwa dìde, má ṣe jẹ́ kí ènìyàn kó borí. Má ṣe jẹ́ kí ọ̀tá kí ó borí. Má ṣe jẹ́ kí àwọn ìkà kí ó borí. Má ṣe jẹ́ kí àwọn abínú ẹni kí ó borí. Olúwa dìde fún ìrànlọ́wọ́. Olórin tá a kọ́kọ́ kọ yẹn, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, má má ṣe kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Mo rò pé ẹ̀yin náà ké pe Olúwa fún ìrànwọ́. Ìkẹrin, kò sí ìrànlọ́wọ́ tí Ọlọ́run kò lè ṣe fún ẹ̀dá. Ìrànwọ́ ènìyàn a máa dópin. Kò sí ìrànwọ́ kan tí ó tóbi jù fún Ọlọ́run láti ṣe fún ènìyàn. Ẹ̀yin ará, èèyàn lè sọ wípé ó dáa, àbúrò mi, ẹ̀gbọ́n mi, ẹbí mi, màá ràn ẹ́ lọ́wọ́, màá san owó iléèwé ẹ. Ṣùgbọ́n tó bá dà àkókò náà, ó lè ní, à, má bínú o, kò sí agbára mọ́. À, òun ò lè, nǹkan tó ń sọ yẹn òun ò lè ṣe mọ́. Kò sí ìrànlọ́wọ́ tí ó tóbi jù tí Ọlọ́run alààyè kò lè ṣe fún ni. Nígbà tí àkókò ìdààmú wà nínú ayé Sarah àti Abrahamu, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún wọn. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún yín lórí ara yín, lórí ọkọ yín, lórí aya yín, lórí àwọn ọmọ, Lórí ìṣòwò náà, lórí ìlera ara, Olúwa dìde ìrànlọ́wọ́ fún yín o. Ògo ni fún orúkọ Olúwa. Wípé ìrànlọ́wọ́ ti pọ̀ jù o. Ó ti pọ̀ jù fọlọ́run láti ṣe. Rárá, kò lè pọ̀ jù. Kí ni ìdí tí ò fi lè pọ̀ jù? Òun ni wípé ẹ má gbàgbé ẹsẹ̀ Bíbélì tá a kà nínú ìwé orin Dáfídì orí 141. Èmi yóò gbé ojú mi sóró, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi tọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run òun ayé. Ìrànlọ́wọ́ mi tọwọ́ Olúwa wá. Tó náà kò sí ohun kan tó tóbi jù, tó pọ̀ jù tá a lè sọ wípé Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run tóbi, alágbára ni, kò má sóhun tí Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run tóbi, alágbára ni, kò má sí ìrànlọ́wọ́ tọ́lọ́run kò lè ṣe. Ògo ni forúkọ Olúwa. Ìkarùn-ún, ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, ojú kò lè tì í. Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, ojú kò lè tì í. Gbogbo wa la rántí ìwé àwọn ọba orí ìwé àwọn ọba kejì orí 4. Àwọn tí wòlíì jẹ lówó kó tó kú, wọ́n dé, wọ́n ní àwọn máa kó àwọn ọmọbìnrin opó, àwọn máa fọmọ ẹ lọ, àwọn máa kó àwọn ọmọ ẹ lọ. Ojú kò tì í nítorí pé ó gbẹ́kẹ̀lé Olúwa, nítorí pé Ọlọ́run alààyè dìde ìrànlọ́wọ́ fún ọmọbìnrin opó yìí. Ojú ò tì í. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, ojú ò ní tì yín. Ẹ ní gbà tìjú lórí ohunkóhun èyí ó wù, ẹ ní gba ìtìjú. Ògo ni fún orúkọ Olúwa. Kí ni ìdí tí Ọlọ́run fi jẹ́ olùrànlọ́wọ́ ńlá? Kí ni ìdí tí Ọlọ́run fi jẹ́ olùrànlọ́wọ́ ńlá? Èkíní, ìrànlọ́wọ́ Ọlọ́run a máa bọ́ sí àsìkò. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa bọ́ sí àsìkò. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa bọ́ sí ojú ọjọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run kì í tàsé. Nítorí pé kí ni Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 46? Ìwé orin Dáfídì orí 46, ẹsẹ̀ 1 dé 5. Psalm 46 verse number 1 to 5. Ìrànlọ́wọ́ Ọlọ́run. Bíbélì wípé Ọlọ́run wa òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, a very present help. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ kò ń tàsé, kò ń yẹ̀, a máa bọ́ sí àsìkò. Ògo ni fún orúkọ Olúwa. Nínú ìwé Àìsáyà orí 43, ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 2, ó ní bí ìwọ bá wà nínú iná, mo wà pẹ̀lú ẹ. Ó máa ń dàbí wípé àwọn ìṣẹ̀lẹ̀ míì máa ń ṣẹlẹ̀ yẹn ara tó lè mú ọkàn wa ṣiyèméjì wípé Olúwa, ṣé o wà pẹ̀lú mi? Ọlọ́run tó ṣe ìlérí, awímáyẹ̀hùn ni, a sọ̀rọ̀ má tàsé ni. Ó wípé nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. Ẹ̀yin ará, Ọlọ́run alààyè ló ṣe ìlérí yìí o, láti wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ògo ni fún orúkọ Olúwa. Kí ọ̀rọ̀ rẹ tó yíwọ́, ìrànlọ́wọ́ yóò dìde fún ọ. Kí ọ̀rọ̀ rẹ kó tó yíwọ́, ìrànlọ́wọ́ yóò dìde fún ọ. Ẹ̀yin ará, nígbà tí ọba Hẹ́rọ́dù tó sọ Pétérù sí ọgbà ẹ̀wọ̀n, tó ní lọ́jọ́ ló bá dọ̀la, ó ló máa pa Pétérù. Kí ló ṣẹlẹ̀? Ìrànlọ́wọ́ dìde. Ọlọ́run rán áńgẹ́lì sí. Ọlọ́run rán áńgẹ́lì sí.
Ọlọ́run rán áńgẹ́lì sí tó mú kúrò nínú túbú. Ó jẹ́ ìyàlẹ́nu. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ á dìde fún ọ. Nígbà tí Dáníẹ́lì tó sọ sí ihò kìnìún, ìrànlọ́wọ́ dìde fún Dáníẹ́lì. Ìrànlọ́wọ́ dìde fún, ó rí ìrànwọ́ gbà. Ìrànwọ́ wo ló rí gbà? Àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n lọ wọ́n dí àwọn kìnìún lẹ́nu. Kìnìún ò pa Dáníẹ́lì. Wàá rí ìrànlọ́wọ́ gbà. Ẹ́sítà ńkọ́? Ẹ́sítérì ayaba, ó rí ìrànlọ́wọ́ gbà pẹ̀lú gbogbo àwọn Júù. Torí kíni? Hámánì pète láti pa Mọ́dékáì. Ó ti rí igi mọ́lẹ̀ tó máa so Mọ́dékáì tó máa so kọ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Lóru ọjọ́ kan náà, ọba ò lè sùn. Àìsùn dé bá ọba Ahasuérusi. Ó ní kó gbéwèé ìrántí wá. Ẹni tó ṣe oore yìí, kí ni ohun tá a ti ṣe fún wọn? Ní kò sí. Ẹ̀yin ará, Ọlọ́run wà láàyè, Ọlọ́run wà láàyè. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ìhà, ní gbogbo ìgbà. Wàá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Ẹ ṣàmín o, èmi náà á rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà o. Ògo ni forúkọ Olúwa. Kí ni ohun kejì? Ìrànlọ́wọ́ Ọlọ́run ó ń kóni yọ lọ́wọ́ àwọn ọ̀tá. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa kóni yọ lọ́wọ́ àwọn ọ̀tá, àwọn ọ̀tá alágbára, àwọn ọ̀tá tó juni lọ, àwọn ajúnilọ. Kàbá salima konda alaraba ṣekarabata. Ọlọ́run a máa rán ìrànlọ́wọ́ láti gbani lọ́wọ́ àwọn ọ̀tá alágbára. Tá a bá wo ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 54, ìwé orin Dáfídì orí 54, ẹ jẹ́ ká wò ó, ká ka ohun tí Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 54, ẹsẹ̀ 1 dé 5. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé, Ọlọ́run, gbà mí nípa orúkọ rẹ̀, sì ṣe ìdájọ́ mi nípa agbára rẹ̀. Gbọ́ àdúrà mi, Ọlọ́run, fi etí sí ọ̀rọ̀ ẹnu mi, nítorí tí àwọn àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá ọkàn mi. Wọn kò ka Ọlọ́run sí lójú wọn. Kíyèsí, Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi. Olúwa wà pẹ̀lú àwọn tí ó gbé ọkàn mi dúró. Yóò sì fi ibi san fún àwọn ọ̀tá mi. Ké wọn kúrò nínú òtítọ́ rẹ. Olúwa Ọlọ́run, ó ní olùrànlọ́wọ́ mi. Ẹ jẹ́ Dáfídì kígbe sí Olúwa, Olúwa ní olùrànlọ́wọ́ mi. Gbọ́ àdúrà mi, gbà mí lọ́wọ́ àwọn aninilára, ṣe ìrànlọ́wọ́ fún mi. Olúwa sì gbọ́ ohùn ẹ̀bẹ̀. Bákan náà, tá a bá wo ìwé orin Dáfídì orí 124, ẹsẹ̀ 1 dé 8. Ìwé orin Dáfídì orí 124, ẹsẹ̀ 1 dé 8. Psalm 124, verse number 1 to 5. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé orin Dáfídì yẹn wípé bí kò bá sí pé Olúwa wà ní ìhà tiwa, bí kò bá ṣe pé Olúwa wà ní ìhà tiwa, kí ni àbá máa wí? Ìbá má ṣe pé Olúwa tí ó wà fún wa, kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè nígbà tí ìbínú wọn ru sí wa. Bíbélì sọ fún wa nínú ẹsẹ̀ 8, ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run ayé. Nínú ẹsẹ̀ kan nínú ibi kíkà yìí, ó sọ fún wa wípé pẹyẹ wọ́n dẹ ìkẹ́kùn, àwọn wọ́n já, àwa yọ, àwa yọ, àwa bọ́ lọ́wọ́ òun, lọ́wọ́ ibi. Ògo ni fún orúkọ Olúwa. Bẹ́ẹ̀ bákan náà, tá a bá wo ìwé Jeremáyà orí 50, Jeremáyà orí 50, ẹsẹ̀ 33 dé 34.
Jeremiah chapter 50 verse 33 to 34. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé olùrànlọ́wọ́ wa ó jẹ́ alágbára, olùrànlọ́wọ́ wa ó jẹ́ gbanigbani, olùrànlọ́wọ́ wa, olùràpadà wa ó lé, ó ní agbára, òun ni ó lè gbà wá. Tó náà, ẹ̀yin ará, ìrànlọ́wọ́ wa ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló lè gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá alágbára. Kí ni ìdí kẹta tí ó fi jẹ́ Ọlọ́run alágbára ńlá? Òun náà ni pé ó ń fúnni ní àtìlẹ́yìn láti borí ogun tí ó le ju ẹ̀dá lọ. Olúwa Ọlọ́run alágbára yìí, olùrànlọ́wọ́ ńlá yìí, ó ń fúnni ní agbára, ó ń fúnni ní àtìlẹ́yìn láti borí ogun tí ó le ju ẹ̀dá lọ. Ògo ni fún orúkọ Olúwa. Tá a bá wo ìwé Àìsáyà orí 41, ìwé Àìsáyà orí 41, ẹsẹ̀ 10 dé 13. Bákan náà, tá a bá wo ìwé Kíróníkà kejì orí 14, ẹsẹ̀ 9 dé 14. Ìwé Kíróníkà kejì orí 14, ẹsẹ̀ 1, ẹsẹ̀ 9 dé 14. Gbogbo àwọn ọ̀tá parun níwájú Ásà. Ásà ké pe Olúwa, ó ní, "Olúwa, ràn mí lọ́wọ́." Olúwa sì ràn lọ́wọ́. Ó pa àwọn ọ̀tá ọmọ ogun mílíọ̀nù 1, ó pa wọ́n run. Ògo ni fún orúkọ Olúwa. Àwọn ọ̀tá alágbára. Bákan náà, tá bá wo ìwé Sámúẹ́lì kìíní, Sámúẹ́lì kìíní orí 7, ẹsẹ̀ 7 dé 14. Sámúẹ́lì kìíní orí 7, ẹsẹ̀ 7 dé 14. First Samuel chapter 7 verse number 7 to 14. Olúwa gbọ́ àdúrà Sámúẹ́lì wòlíì nígbà tí àwọn ọ̀tá Fílístínì tí wọ́n dìde. Olúwa sán àrá láti pa gbogbo ọ̀tá run. Olúwa sán àrá ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ibi tí ọ̀tá kóra wọn jọ pọ̀ sí nítorí tìẹ, torí tọkọ, torí taya, torí tàwọn ọmọ, àrá kó sán kó tú wọn ká. Àrá kó sán kó tú wọn ká. Àrá kó sán kó tú wọn ká. Ògo ni fún orúkọ Olúwa. Ọgbọ́ àwọn ọ̀tá ló parun dànù. Ògo ni fún orúkọ Olúwa. Nítorí kí ni, ẹ̀yin ará? Nítorí wọ́n rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Wọ́n rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Kí ni ohun kẹrin o? Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa fún ènìyàn ní àṣeyọrí láìsí làálàá. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa fún ènìyàn ní àṣeyọrí láìsí làálàá, láìsí ìyọnu, láìsí ìyọnu. Ó mú mi rántí ìkan nínú àwọn ọmọbìnrin mi nínú ẹ̀mí, my spiritual daughter. Ó lọ síbi tó ti ń gbani síṣẹ́. Nígbà tó débẹ̀, ó rí wípé iṣẹ́ yìí, àwọn iṣẹ́ tí wọ́n polówó ẹ̀, kò sí kankan tó kúnjú ìwọ̀n láti ṣe. Ṣùgbọ́n Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí i. Ẹnìkan kàn ní, "Ah, ọmọbìnrin yìí, kí ló fẹ́?" Àwọn lòun wá wo bóyá òun máa rí iṣẹ́ ni. Ṣùgbọ́n òun ò rí iṣẹ́ tóun lè ṣe nínú gbogbo àwọn iṣẹ́ nítorí pé òun ò tí ì ṣe iṣẹ́ nírú ọ̀nà bẹ́ẹ̀ rí. Ọmọbìnrin ní ó pe gbogbo àwọn tó ń gbani síṣẹ́, ó ní, "Ọmọ yìí, ẹ bá fún iṣẹ́." Wọ́n ní kò síṣẹ́ tó lè ṣe. Ó ní rárá, ó ní ẹ wá iṣẹ́ fún. Create a position for her. Torí kíni? Nítorí Ọlọ́run ràn án lọ́wọ́ ni. Wọ́n ní kó bá wá ṣe, tí ò bá sí irú iṣẹ́ yìí, ẹ dá ibi iṣẹ́ kan sílẹ̀. Ọmọ yóò gbọ́dọ̀ lọ o láì jẹ́ pé ó ríṣẹ́. Ọmọ yóò gbọ́dọ̀ lọ lélẹ̀ ní o, àyàfi tó bá ríṣẹ́, àyàfi tẹ́ bá fún níṣẹ́. Ẹ̀yin ará, nítorí kíni? Ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Lórúkọ Jésù, wàá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Tá bá wo ìwé Kíróníkà kejì orí 26, ẹsẹ̀ 3 dé 15. Ìwé Kíróníkà kejì orí 26, ẹsẹ̀ 3 dé 15. Second Chronicles chapter 26 verse number, káṣá ní 1 to 15. Ó sọ nípa ti Uzzah. Bíbélì wípé Olúwa ràn án lọ́wọ́ ní ọ̀nà ìyanu, marvelously helped. Kabalabalabalaba. Hey, leroske pahashata. Olúwa ràn mí lọ́wọ́ lọ́nà ìyanu. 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 Bíbélì wí pé Olúwa ràn lọ́wọ́ ní ọ̀nà ìyanu. Ah, Olúwa, Olúwa, ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ lórí 15, ẹsẹ̀ 15. Ó sì ṣe ohun ẹ̀rọ ìjagun ní Jerúsálẹ́mù, ìhùmọ́ ọlọ́gbọ́n ènìyàn láti wà lórí ilé ìṣọ́ àti lórí igun odi, láti fi tafà àti láti fi sọ òkúta ńlá. Orúkọ rẹ̀ sì tàn lọ jìnnà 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 jìnnà, nítorí tí a ṣe ìrànlọ́wọ́ ìyanu fún un. A ṣe ìrànlọ́wọ́ ìyanu fún un títí ó fi lágbára. Ah, ọba Úsà, orúkọ rẹ̀ tàn jìnnàjìnnà. Wọn náà ò ní gbàdúrà lọ́sàn-án ìpè Olúwa, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí orúkọ tèmi náà kó tàn, kó tàn káàkiri ayé fún rere. Ṣe ìrànlọ́wọ́ ìyanu fún mi, Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣe ìrànlọ́wọ́ ìyanu fún mi. Ṣe ìrànlọ́wọ́ ìyanu fún ọkọ mi. Ṣe ìrànlọ́wọ́ ìyanu fáwọn ọmọ mi. Ṣe ìrànlọ́wọ́ ìyanu fún ìjọ, fún ṣe ìrànlọ́wọ́ ìyanu ní gbogbo ọ̀nà, ní gbogbo ìhà, ní gbogbo ìgbà. Olúwa, ṣe ìrànlọ́wọ́ ìyanu fún mi, kí orúkọ ńlá yín Jésù kó sì lè di àyìn lógo. Jésù Olúwa wa, àmín. Kí ni ohun kẹrin o? Kí ni ohun karùn-ún? Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa fúnni ní ìgbéga fún ẹni tí ó yẹ. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa fúnni ní ìgbéga fún ẹni tí ó yẹ. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò yẹ, ẹ ṣe gáfárà fún mi, fún ẹni tí ò yẹ, ẹni tí nǹkan yẹn ò tọ́ sí, tó bá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, gbogbo àwọn nǹkan tí ò ti wọ́n ní ẹjá fún, ẹjá fún, ẹjá fún, ẹjá fún. Ẹ̀yin ará, Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, orí 41 ẹsẹ̀ 10. Ọlọ́run ṣe ìlérí tó lágbára nínú ìwé Àìsáyà, ìlérí tí ó ní agbára, orí 41 ẹsẹ̀ 10 dé 13. Ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ó fún ọ ní okun, nítòótọ́ èmi ó ràn ọ́ lọ́wọ́, nítòótọ́ èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú ó tì, wọ́n ó sì dààmú, wọ́n ó dàbí asán. Àwọn tó sì ń bá ọ jà yóò ṣègbé. Ìwọ ó wá wọn, ìwọ kì yóò sì rí wọn. Àní àwọn tí ó bá ọ jà, àwọn tí ó ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ó wí fún ọ pé, má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Má bẹ̀rù. Ọlọ́run alààyè, ẹlẹ́dàá ọ̀run ayé sọ fún mi wípé má bẹ̀rù, òun ó ràn mí lọ́wọ́. Yóò ràn ìwọ náà lọ́wọ́ o. Ẹ jẹ́ ká wo Jósẹ́fù nínú ilé túbú. Ó jẹ́ olórí. Kí ni nǹkan tó qualify ẹ̀ àbí tó mú wá sí irú ipò bẹ́ẹ̀ nílé Pọ́tífà? Nílé Pọ́tífà bákan náà, nígbà tá a tún jù sọ́gbà ẹ̀wọ̀n bákan náà. Ẹ̀yin ará, nítorí kíni? Nítorí Joseph rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Kí ni ó sọ Joseph di igbákejì ọba Fáráò? Ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà.
Tá bá wo ìwé orin Dáfídì orí 3 ẹsẹ̀ 3, ìwé orin Dáfídì orí 3 ẹsẹ̀ 3, a ó rí ńbẹ̀ wípé Olúwa ni olùrànlọ́wọ́ wa. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti ń pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ Olúwa ní asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Olùgbé orí mi sókè. Olúwa ní olùgbé orí wa sókè, yóò sì gbé orí wa sókè. Ó gbé orí Dáfídì sókè. Ìgbà tí Sámúẹ́lì tó dé ilé Jésè, ó kó àwọn ọmọkùnrin méje jáde. Ó ní Dáfídì ò yẹ lẹ́ni tó lè di ọba, ṣùgbọ́n nítorí ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, kí ló ṣẹlẹ̀ yẹn ara? Olùgbé orí wa sókè, ó gbé orí Dáfídì sókè. Ẹ́sítà ńkọ́, ẹrú ni, ó di ayaba. Tó náà mo gbàdúrà ká rí ìrànwọ́ Ọlọ́run gbà lọ́jọ́ òní, ká rí ìrànwọ́ Ọlọ́run gbà ní gbogbo ọjọ́ ayé wa, kí Ọlọ́run alààyè kó gbé orí wa sókè. Ògo ni fún orúkọ Olúwa. Kí ni ohun keje? Ìrànlọ́wọ́ Ọlọ́run ni ó ń ṣí ilẹ̀kùn tí ẹnìkan ò lè ṣí, tí ẹnìkan ò lè tì. Ilẹ̀kùn Ọlọ́run alààyè ló ń ṣí. Nítorí pé nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 8, ó lóun ti ṣí ilẹ̀kùn fún wa. Ní ẹsẹ̀ 7, ọ̀rọ̀ náà sọ fún wa wípé Jésù Kristi ó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Òun ló ń ṣí tẹ́nìkan kì í tì, òun ló ń tì tẹ́nìkan kì í ṣí. Hallelujah. Mo gbàdúrà lọ́jọ́ ti tòní wípé kí Ọlọ́run alágbára kó ṣí ilẹ̀kùn, kó ṣí ilẹ̀kùn fún ọ, ilẹ̀kùn ayérayé, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìsinmi, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ọmọ bíbí, ilẹ̀kùn iṣẹ́ rere, ilẹ̀kùn ìwé ìgbélú. Olúwa ṣí ilẹ̀kùn fún àwọn ọmọ rẹ. Rákébóso tabalaka lépregedeke balata. Olúwa ṣí ilẹ̀kùn kó kan láyín kó di àyìn lógo. Jésù Olúwa wa, àmín. Àwọn tí Olúwa bá ṣílẹ̀kùn fún, ọwọ́ Ọlọ́run á ṣílẹ̀kùn fún yín. Olúwa Ọlọ́run alágbára á ṣí ilẹ̀kùn fún yín. Nítorí nínú ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 1 dé 3, ó sọ fún wa ní ti ọba náà, ó ní òun ṣí ilẹ̀kùn fún, ẹnikẹ́ni kò lè ti ilẹ̀kùn. Ó ní mo lọ síwájú rẹ, ìwọ ọba Kírúsì. Ọlọ́run alààyè lọ síwájú rẹ̀, ó lóun ti ṣí ilẹ̀kùn fún. Olúwa, a gbàdúrà pé kẹ́ ṣí ilẹ̀kùn fún wa, ká rí ìrànlọ́wọ́ yín gbà, kó kọ́ ńlá yín kó dà yín lógo. Ògo ni fún orúkọ Olúwa. Ohun keje ni wípé báwo la ṣe lè mọ̀ wípé Ọlọ́run ni olùrànlọ́wọ́ ńlá? Ìrànlọ́wọ́ Ọlọ́run òun ló ń sọ ẹkún di ẹ̀rín. Ìrànlọ́wọ́ Ọlọ́run a máa sọ ẹkún di ẹ̀rín, a máa sọ ẹkún di ẹ̀rín. Nígbà tí àwọn Mátà àti Màríà tán rí ìrànlọ́wọ́ gbà, Lásárù jí dìde kúrò ní òkú. Ògo ni fún orúkọ Olúwa. Ìrànlọ́wọ́ Ọlọ́run òun ni ọmọbìnrin onísun ẹ̀jẹ̀ rí gbà. Ó rí ìrànlọ́wọ́ gbà, ìsun ẹ̀jẹ̀ dá wáyé lójú ẹsẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run ni adẹ́tẹ̀ rí gbà, ẹ̀tẹ̀ fò lọ lọ́gán. Abarakarabashanda. Lórúkọ Jésù lónìí, ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi tẹ́ wà lórílẹ̀‐èdè gbogbo àgbáyé gbogbo, lónìí olónìí ẹ ó rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó ṣe pàtàkì. Ọlọ́run nìkan sì ni olùrànlọ́wọ́. Afúnimásìrègún òun ni Ọlọ́run. Afúnimásìrègún ni Ọlọ́run. Tó náà, ẹ̀yin ará, ẹ jẹ́ ká fi ọkàn sí Ọlọ́run, ẹ jẹ́ ká gbá Ọlọ́run gbọ́, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé, a ó rí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ á ní àǹfààní láti gbàdúrà. Àdúrà ìkíní ni: Olúwa, ṣe ìrànlọ́wọ́ fún mi, má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ṣe ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣe ìrànlọ́wọ́ fọ́kọ mi, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣe ìrànlọ́wọ́ fáwọn ọmọ mi. Ẹ má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Olúwa, ẹ má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Jésù Olúwa wa, àmín. A ó gbàdúrà. Olúwa, pẹ̀lú àtìlẹ́yìn rẹ, jẹ́ kí èròǹgbà ọkàn mi kí ó yọrí sí rere. Ẹ ní orúkọ Jésù. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Gbogbo èròǹgbà ọkàn mi sí rere, Olúwa bá mi mú ṣẹ. Olúwa ràn mí lọ́wọ́, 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 Olúwa ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. A ó gbàdúrà wípé Olúwa Ọlọ́run Jákọ́bù, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé, ìwọ ni mo gbójú mi lé. Ní orúkọ Jésù, mú inú mi dùn Olúwa, mú ayọ̀ mi kún Olúwa. Ní orúkọ Jésù, mo fi ọ́ ṣe olùrànlọ́wọ́. Olúwa, ìwọ ni olùrànlọ́wọ́ mi. Ṣe ìrànwọ́ fún mi Olúwa, má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Olúwa Ọlọ́run Abrahamu, Olúwa Ọlọ́run Isaki, Olúwa Ọlọ́run Jákọ́bù, ṣe ìrànlọ́wọ́ fún mi, ṣe ìrànlọ́wọ́ fún mi, ṣe ìrànlọ́wọ́ fún mi. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Ràn mí lọ́wọ́ Olúwa. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Bákan náà ni a ó gbàdúrà, Olúwa ṣe ìrànlọ́wọ́ fún wa. Olúwa nínú ẹbí mi, ṣe ìrànlọ́wọ́ fún wa. Lórí ọ̀ràn ayé mi, lórí ọ̀ràn ayé ọmọ mi, lórí ọ̀ràn ayé ìjọ Ìràpadà ti Ọlọ́run, Victory Temple ní Lọ́rẹ̀ ni, Victory Temple ní Bówì ni. Olúwa Ọlọ́run alágbára, ṣe ìrànlọ́wọ́ fún wa, ṣe ìrànlọ́wọ́ fún wa. Olúwa Ọlọ́run olùrànlọ́wọ́ ńlá, pẹ̀lú ẹ̀mí mímọ́, sọ gbogbo ìṣòro di ṣíṣe, sọ gbogbo ìṣòro di ṣíṣe. À ń wò yín Olúwa Ọlọ́run alágbára fún ìpèsè owó láti kọ́ ilé ìjọsìn. Olúwa Ọlọ́run alágbára, ràn wá lọ́wọ́, ràn wá lọ́wọ́, ràn wá lọ́wọ́. Ọlọ́run, kò ṣòro fún yín láti mú owó jáde lẹ́nu ẹja, kò ṣòro fún yín láti lànà ságinjù, kò ṣòro fún yín láti lànà sórí òkun pupa, kò ṣòro fún yín láti mómi jáde nínú àpáta. Olúwa, ẹ ràn wá lọ́wọ́, kó kan ńlá yín kó di àyìn lógo. Jésù Olúwa wa, àmín. A ó tún gba àdúrà wípé Olúwa dìde ìrànwọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Olúwa dìde ìrànwọ́ gbogbo ibi tí ẹ̀dá ti yọwọ́, gbogbo ibi tí ẹ̀dá ti yọwọ́. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde lẹ́sẹ̀kẹsẹ̀, gbé ìrànlọ́wọ́ dìde lẹ́sẹ̀kẹsẹ̀, gbé ìrànlọ́wọ́ dìde fún mi, gbé ìrànlọ́wọ́ dìde fún mi, gbé ìrànlọ́wọ́ dìde fọ́kọ mi, gbé ìrànlọ́wọ́ dìde fáwọn ọmọ, gbé ìrànlọ́wọ́ dìde fún ẹbí, gbé ìrànlọ́wọ́ dìde fún gbogbo ọmọ yín nínú ìjọ Ìràpadà ti Ọlọ́run. Gbé ìrànlọ́wọ́ dìde. Ènìyàn lè sọ pé ó parí, kabasa lima konda rekate paleba roko ṣekeri baronda. Ènìyàn lè sọ pé ó parí, ṣùgbọ́n Olúwa Ọlọ́run alágbára, nígbà tí ènìyàn bá ní ó dópin, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Olúwa gbé ìrànwọ́ dìde, kógo kó jẹ́ fún yín. Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 46, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Olúwa, ìwọ ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́. Kó kan ńlá yín Kristi kó sì lè di àyìn lógo. Ògo ni fún orúkọ Olúwa. A wá gbàdúrà, Olúwa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo àwọn tí ń bá wa jà, Olúwa ràn wá lọ́wọ́, fi bá wọn jà, kán jẹ́ aláìsí, kó kan ńlá yín kó di àyìn lógo. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún wa ní gbogbo ọ̀nà, ní gbogbo ìhà, fún gbogbo ẹbí, fún gbogbo ìjọ Ọlọ́run. Gbé ìrànlọ́wọ́ dìde fún wa ká lè máa yìn ọ́, ká lè máa dúpẹ́. Ògo forúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún ìrànlọ́wọ́, fún ọ̀rọ̀ yín tá gbọ́ wípé ẹ̀yin ni olùrànlọ́wọ́ wa, ẹ̀yin ní ìdùnnú láti ràn wá lọ́wọ́. Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, kí orúkọ ńlá yín kó dà yín lógo. Jésù Olúwa wa, àmín. Ògo forúkọ Olúwa. Olúwa yóò ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ará, tí a bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi tí ò tí ì fi ayé rẹ̀ fún Jésù Kristi, báwo ni Olúwa tó mọ̀, báwo ló ṣe máa ràn ẹ́ lọ́wọ́? Tó náà mo rọ̀ yín ní wákàtí ọ̀sán yìí, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kí wọ́n fi ayé wọn fún Jésù, kí wọ́n gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Á ràn yín lọ́wọ́, Olúwa yóò ràn yín lọ́wọ́ o. Ògo ni fún orúkọ Olúwa. A rí jù báyìí ní ọ̀sán yìí, a ó tún máa pàdé ní ọjọ́ mẹ́jọ lórúkọ Jésù. K'Olúwa kó ràn yín lọ́wọ́ o, kẹ́ ẹ ní ẹ̀rí rere. Jésù Olúwa wa, àmín. Hallelujah.